Abosede at 40. You are a blessing to everyone around you. A rare gem of kindness. Afúnnimáwòbẹ̀, ever loving, sweet soul. Your younger sister, Omolara, is welcoming you with love to your fourth floor. Ọmọ ìyá dùn ní ẹ ó túbọ̀ pẹ́ fúnra yín. Ọmọlára bẹ̀mí níṣẹ́ òní wọ́n sì jẹ́ o. Ó ní òkè ayọ̀ òkú ti mọ̀ pọ́mọ ìyá dùn ún ní o. Olóòní ní sọjọ́ bí ọmọ ìyá mi dákun wá bá mi kí. Ológójì ọdún máa ló pé lónìí o. Ó ní dákun wá bá mi yẹ̀ sí. Dákun wá bá mi gbé gẹ́gẹ́ bí ẹ̀yin ọjà rẹ̀. Ó lẹ́gbọ́n mi ni, ó ló nínú rẹ̀ ni, ó ló níwà ire ni, ó lọ́lọ́kan ire ni, ó láfún ní máwo bẹ́ẹ̀ ni, ó ní wá bóun kí kórì rẹ̀ ó wó. Ó ní wá bóun kí kórì rẹ̀ ó dìde. Èlú Jìmí Àbọ̀sẹ̀dé Olúwadámilọ́lá ni mò ń ké sí o. Ọmọ ọlọ́jọ́ bí òní mo ní ọmọ ọ̀dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ̀ lóde o. Òkú àjọ̀dún orí kádùn o. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní ríbi láṣẹ dání wáyé. Àbúrò rẹ̀ pàtàkì pàtàkì ní kí ọbí ológun ẹrú o. Ó ní kí ọbí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní ń bọ̀ dókè igbó nílùú Ondo níbi ìta ti gbé bí yín lọ́mọ. Ǹlẹ́ o, ọmọ lóye lẹ́kúrẹ́, ọmọ àjànàkú àbírú bámbám. Ǹlẹ́ o, ọmọ láàmì, ọmọ látẹ̀rẹ̀, ará ọjà Ifẹ̀, òkè igbó ìlú àwọn akíkanjú jagunjagun, ọ̀dọ́ ẹlẹ́yọ̀wọ́, òkè igbó rẹ̀ ọmọ olókè kan àríjọ, òkè igbó rẹ̀ ọmọ olókè kan àríyọ̀, ẹ̀yin lọ́mọ afẹ́ ṣọ́ṣẹ́ wà, àjífọ́ ọjọ́ gbogbo dára bí ẹ̀gbin, ọmọ ajífẹ́ epo ṣeun re, ọmọ olùgbéyà yóò, òkò lórí ayò, olóòrí sọmọ jọgbọ̀jọgbọ̀, ọmọ láàmì o, ọmọ látẹ̀rẹ̀, ará ọjà Ifẹ̀, mo ní ọmọ ọ̀dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ̀ lóde o. Abọ́sẹ̀dé o, a kì í nílé bàbá ká má máa ní ti yẹyẹ, ìlú Èkìtì ti yá nílé màmá tó bí ọlọ́mọ. Lẹ́ o, ọmọ ọ̀dọ̀fin ògbóyè, ọmọ ògbóyè gbéyàwó, ọmọ fìràn má jẹ̀bi, ọmọ ẹ̀pà ijó rẹ̀húnrẹ̀hún, ọmọ ẹ̀pà ijó rèkété, ọmọ àjọnígbó kí wọ́n má bàa wòran wọn, ọmọ ìsìn alárẹ̀ o, ọmọ alájọkọ̀, ọmọ kúkú bẹ́kọ̀rọ̀ tán, ó pọ́kílẹ̀ màmá tó bí ọlọ́mọ. Àbọ̀sí kí ọ̀ṣọ́dún òní náà kò ní jẹ́ ṣe mọ́ fún ọlọ́ṣẹ́lẹ́dùmarè ọba, ó tún ṣe mí sí nínú ọwọ́, nínú ọmọ, àlàáfíà àwọn àìkú baálẹ̀ ọ̀rọ̀, ire lónìí orí rẹ̀ fi re ní lọ́jọ́ gbogbo, gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Àbúrò rẹ̀ Ọmọlára tí wọ́, okùn ọmọ ìyá yín ò ní já o, ẹ ó túbọ̀ pẹ́ fúnra yín, iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe, òkè òkè ló máa lọ onírẹ̀lẹ̀ láyéláyé. Ìwọ tó ṣogójì, ó ṣọ́gọ́ta, ó ṣọ́gọ́rin, ó ṣọ́gọ́rùn-ún, ó ṣe púpọ̀ ọdún láyé o. Ò ní fàìsàn ló gbà, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe, òkè òkè ló máa lọ onírẹ̀lẹ̀ láyé. Àbúrò rẹ̀ Ọmọlára wá ní.